Ẹ rí wípé lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, gbàás gbòós gbòós gbàás, ó ṣà ń lọ lọ́tún, ń lọ lọ́sì ni, ó ń lọ lọ́tún, ó ń lọ lọ́sì. Tẹ́ bá wò pé kí ló wá ṣẹlẹ̀ náà, kí ló dé? Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ló jáde tí wọ́n ṣe ṣòfò Alájà Mewolaka. Alájà Mewolaka, kí ló wá dé? Ìyẹn ni wípé wọ́n ní Alájà Mewolaka sọ̀rọ̀ kan sí olóyè Sunday Ìgbòho, pé wọ́n fi pé ẹ wọ́n sọ̀rọ̀ pé ẹlẹ́nu ń já wáyà ní olóyè Sunday Ìgbòho. Lẹ́yìn tárábìnrin yìí ṣètò rẹ̀ tó sọ̀rọ̀ yìí, nínú ọ̀rọ̀ tó sọ, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn lárí tí wọ́n jáde síta tí wọ́n kọjú ọ̀gbọ́n sí ọ̀rọ̀ náà. Ara wọn tó jáde, kódà wọ́n ṣe wì, Àjànàkú Akéwì, òun náà jáde, ó ṣe wì. Ewì tó ṣe, kò sọ̀rọ̀ tí ò sọ tán, kò sí èébú tí ò fi bú Alájà Mewolaka tán. Kódà wọ́n tún ń tọpinpin kọjá ibi tá a lérò lọ, wọ́n tún mọ̀rọ̀ dénú fámìlì, ọ̀rọ̀ ìdílé nǹkan kan, kẹ́yìn ó bùyàn, kẹ́yìn ó sọ̀rọ̀ sí èèyàn, kẹ́yìn ó ràn yàn lọ sílé. Ara wọn tó ṣe yẹ̀yẹ́ ní à èé, àwọn oríṣiríṣi àwọn èèyàn ló ṣe show. Ṣé Wisdom, ṣé MC Wisdom ni bíi Mr Wisdom, àwọn náà jáde, wọ́n ṣètò. Yèyé Dára TV, a rí àwọn náà, àwọn náà jáde, wọ́n ṣètò. Bàbá, kí lórúkọ bàbá wa yìí o, tó máa ń wọṣọ, ó rẹ̀ pé ṣé wòlíì ni wọ́n àbí bí alàgbàjọ ni wọ́n? Bàbá yìí náà ṣètò, wọ́n ṣe advice. Oríṣiríṣi àwọn èèyàn ló jáde tí wọ́n ti ṣètò. Yorùbá Wuyì náà ṣètò. Atọkùnrin àtobìnrin làwọn tó jáde tí wọ́n sọ̀rọ̀. Tẹ́ bá dẹ̀ dọ́ndà comment section, gbogbo náà ló sọ pé à, olóyè Sunday Igboho kò yẹ kó bo. Sister Tóyìn, àwọn náà ṣètò. Mo rí fídíò táwọn náà ṣe jáde. Ẹ má bínú, ah, Sister Tóyìn, mo ti gbàgbé orúkọ àǹtí Tóyìn o, mo ti gbàgbé orúkọ sọ́ọ̀nì mo. Tẹ́ bá rántí orúkọ sẹ́ni àǹtí Tóyìn, Sister Tóyìn tí mo sọ, ẹ bá mi, ẹ rán mi létí. Sister Tóyìn náà jáde, wọ́n ṣètò lórí ọ̀rọ̀ yìí, lórí pé gbogbo wọn sọ pé àà, kò yẹ kí Alájà Mewolaka wípé kó sọ̀rọ̀ sí olóyè Sunday Igboho. Adá fún yín, fracas referee, ẹ ṣe ọjọ́ bó ṣe ń lọ. Sister Tóyìn, bó ṣe ń lọ, àwọn náà jáde, mo rí show táwọn náà ṣe lọ́tún lọ́sì. Ó ti pọ̀ jù. Àwọn wá rò pé à, bọ́rọ̀ bá ń rí báyìí, ó yẹ ká tètè jáde pé ká sọ̀rọ̀ sọ̀rọ̀ yìí. Bá a bá ṣe sọ̀rọ̀ yìí, ẹ dákun, nítorí tọ́lọ́ máa fẹ́ kẹ́ gbà bẹ́ẹ̀ fún mi, torí Yorùbá bọ̀, wọ́n ní ọmọdé ò lè mọ orí jẹ kó mọ̀ra lẹ́nu. Ó ṣeé ṣe ká gbé kalẹ̀ ọ̀rọ̀ mi kó wọ́ díẹ̀, ó dẹ̀ lè ṣeé ṣe kó bá yín lára mu, ṣùgbọ́n bó bá ṣe wá, ẹ jẹ́ kí n sọ. Bẹ́ẹ̀ ni àǹtí Tóyìn Adégbìtẹ́, bẹ́ẹ̀ ni bó ṣe ń lọ. Ẹ ṣe mọ̀mí Bello Bímbọ́lá. So mo rí pọ́rọ̀ yìí pọ̀. Àkọ́kọ́, tá a bá ní ká jókòó ká wò ó lóòótọ́, kò yẹ kí olóyè Sunday Igboho Òòṣà kí ojú ẹ̀ rí. Àwọn èèyàn ní kì í ṣe ní àrífín, kò yẹ ká rí fín. Kì í ṣe wípé bóyá lọ́jọ́ orí làwọn èèyàn ń sọ, ṣùgbọ́n àwọn tó ń sọ̀rọ̀ pé àkóyẹ kó rí Sunday, àkóyẹ kó jẹ́rù Sunday Igboho báyẹn, kíní kan, àwọn padà sẹ́yìn, wọ́n flashback. Mọ́mí àwa kan, God bless you. Wọ́n lọ wo gbogbo ìlàkọjá, ìlàkàkà ẹ̀ tó ti ń là kọjá lórí ọ̀rọ̀ Yorùbá Nation. Wọ́n wo ọ̀pọ̀lọpọ̀ ẹ̀mí tó bá ìrìn àjò náà rìn látìgbà tí ọ̀rọ̀ Yorùbá Nation àti Sunday Igboho ti bẹ̀rẹ̀. Àwọn èèyàn flashback, wọ́n máa ń ronú pé ha, bí wọ́n ṣe lọ bá nínú ilé tó jẹ́ pé aríkúyẹrí ni gbogbo ẹ̀, làwọn èèyàn ń rò pé arákùnrin ìjìyà, ṣé bí wọ́n ṣe ṣe mọ́ ìta ẹ̀yìn odi ìlú làwọn èèyàn fẹ́ sọ ni. Àwọn èèyàn sọ a lot of things, àwọn èèyàn ń ro a lot of things. Wọ́n sọ pé ah no, ah, tó ti jàjà dé, kò yẹ kí anybody tún sọ̀rọ̀ sí pé kí ó ti gbìyànjú, ó ti fara dì, àwọn ọmọ ogun ẹ̀ náà lọ sí i. Gbogbo àwọn tó rò ó bẹ́ẹ̀, tó sọ bẹ́ẹ̀, wọ́n rí sọ, nítorí ìyà díẹ̀ kọ́ Ìlàkọjá díẹ̀ kọ́ lolóyè Sunday Igboho là kọjá, nítorí pé ó gbé project pé òun fẹ́ jà fún ìran Yorùbá, ó gbé dání. Ìgbà tí olóyè Sunday Igboho wá dé, tólóyè Sunday Igboho dé láti ibi tó ti dé, mọ́mí àwa kan ṣe wà. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn expect pé ókè, Ọlọ́run ṣe, ó ti dé wá ṣòkú ìyá ẹ̀. Kò sẹ́ni tó máa sọ pé ní òun ò dùn. Irú èmi pàápàá, ìgbà tó lóyè Sunday Igboho wà ní Benin Republic, àìmọye ètò tí mo ṣe tí mò ń pariwo láti ń bẹ̀ àwọn ìjọba wa pé kán jẹ́ kó lóyè Sunday Igboho máa bọ̀ nílé, pé àwa Yorùbá la wà ń bẹ̀ sìn. Báwùsá bá lé ọmọ wa sẹ́yìn odi, káwọn ọmọ ìyá wa tó ti wà ń bẹ̀ sìn kán jẹ́ kó padà wálé. Á dẹ̀ dúpẹ́, ariwo ayọ̀ sọ, inú èrò àwọn èèyàn ń dùn pé yes, Ọlọ́run ṣeun, olóyè Sunday Igboho ó ti dé. Ìgbà tó lóyè Sunday Igboho dé, olóyè Sunday Igboho ó ń grant àwọn interviews tó jẹ́ pé bí ó ṣe ń grant interview yẹn, gbogbo èèyàn kọ́ ló bá lára mu pé ah, àwọn oníròyìn yìí, gbogbo wọn náà kọ́ ló yẹ kó lóyè Sunday Igboho máa gbogbo aṣọ kọ́ là ń sá lóorun. Ohun tágbàlagbà fi ń jẹ̀kọ, abẹ́ ewé ló yẹ kó wà. Kò yẹ kó lóyè Sunday Igboho tiẹ̀ máa dá wọn lóhùn, not even now. Àwọn tó sọ bẹ́ẹ̀ náà wà láì wọn ò sì wí. Àwọn tó sọ bẹ́ẹ̀ náà wọn ò sì sọ. Kí ni wọ́n rí tán fi sọ bẹ́ẹ̀? Nítorí pé ẹlòmíì á wò pé ha, ṣé kìí ṣe páwọn ilé ìfẹ́ mọ fi irọ́ wá ìdí òótọ́ ọ̀rọ̀ lẹ́nu olóyè Sunday Igboho? Ẹ mọ̀ jà, ẹ mọ̀ tá a bá rántí, tá a bá gbàgbé, ẹ jẹ́ ká máa ránra wa létí pé bàbá wa Professor Peller tó jẹ́ pidánpidán, ọmọ bíbí ìlú Ìsẹ́yìn ni wọ́n nípínlẹ̀ Ọ̀yọ́. Kò sẹ́ni tí ò mọ Professor Peller. God bless you, mọ́mí ọlọ́mọ Plenty Block TV, you're welcome. Kò sẹ́ni tí ò mọ Professor Peller. Pidánpidán ni Professor Peller. Á dẹ̀ bọ́ sórí stage, á dẹ̀ mú ìyàwó ẹ̀, á rẹ̀ sí méjì dọ́gbandọ́gba. Tó bá rẹ̀ sí méjì dọ́gbandọ́gba tán, á dẹ̀ tún pidán pidán pidán, á tún lẹ̀ padà. Gbogbo ayé ní ìgbàgbọ́ pé Professor Peller ní agbára gidi gan ni. Kọ́lọ̀ má mú wa. Ìgbà tí wọ́n máa mú Professor Peller, àwọn oníròyìn náà ni wọ́n tì bọ̀, ni wọ́n tì sí, nítorí pé mo fẹ́ káwọn èèyàn wá mọ̀ wípé iṣẹ́ oníròyìn ni láti fi ọ̀rọ̀ wáyàn lẹ́nu wò. Ẹni tí wọ́n ń fọ̀rọ̀ wá lẹ́nu wò, ó wá kù sọ́wọ́ ẹ̀ láti wá dáhùn ìbéèrè yẹn àbí kó sọ pé òun ò dáhùn. Lọ́jọ́ kìíní àná, lọ́jọ́ náà lọ́hùn-ún, àwọn tó wá jóníròyìn tó wá fi ọ̀rọ̀ wá Professor Peller lẹ́nu wò nígbà tó pè sórí ètò kan tó ti ń ṣe ìfọ̀rọ̀wánilẹ́nuwò, wọ́n wá béèrè lọ́wọ́ ẹ̀. Wọ́n ní, "Bàbá, ẹ lágbára o, gbogbo àwọn idán tẹ máa ń ṣe yẹn." Ó sọ ó máa ń lọ India, ó lè wà nínú ilé, kó ń travel, kó ń lọ ìlú méje, kó ń lọ ìlú kìíní kan, sọ gbogbo ẹ̀. Wọ́n ní, "Bàbá, àwọn agbára tẹ̀ ń lò yẹn, ṣebí mùsùlùmí òdodo ni yín, muslim nù, ṣé tó ẹ bá dẹ̀ ní iṣẹ́ òkúta bá fẹ́ kírun, èèyàn gbọ́dọ̀ wà ní mímọ́ níwájú Ọlọ́run. Ṣé tẹ bá fẹ́ kírun, gbogbo àwọn agbára yìí náà lẹ́dẹ̀ máa fi ń foríbalẹ̀ fọ́lọ́run ni?" Ó ló tì o. Ó ní gbogbo ìgbà tóun bá fẹ́ kírun, tóun fẹ́ bá Ọlọ́run ọba òun tó ju gbogbo ayé lọ, tóun fẹ́ bá sọ̀rọ̀, ó láwọn agbára yìí òun máa ń gbé sílẹ̀. Ó Ní tóun bá ti wá gbé agbára yìí sílẹ̀, òun ó kírun tán. Tóun bá wá kírun tán, òun ó wá gbé agbára yẹn padà, òun ó lu agbára òun padà. Lọ́jọ́ náà láyé ti mọ̀. Níjọ́ tí wọ́n wá fẹ́ lọ pa Professor Pella, tí wọ́n lọ gbé àwọn agbénipa, tí wọ́n lọ ká mọ́nú ilé, wọ́n target time tó ń kírun lọ́wọ́, àsìkò òun náà lọ, wọ́n bá lórí ìrun ni wọ́n dúró báyìí. Nígbà tó bó ṣe kírun tán, kó tó padà sọ pé òun fẹ́ lọ, ibẹ̀ náà pa sí orí ìrun rẹ̀ ni. Àwọn oníròyìn náà ni ẹni tó béèrè, àwọn oníròyìn tó béèrè ìbéèrè, kì í ṣe pé ó sì béèrè. Ẹni tó bá fẹ́ dáhùn ni kó mọ̀ bí ó ṣe ṣe àgbékalẹ̀. Nítorí ẹ̀ lọ́pọ̀ àwọn kan tó ń bínú pé àwọn olóyè Sunday Igboho, kò yẹ kẹ́ ẹ ṣe ń dábò yá, ó lè ṣe gbogbo ọ̀rọ̀ lẹ́sọ̀, kò yẹ kẹ́ ẹ sọ. Àwọn náà ní àròjinlẹ̀ ni. Wọ́n ronú dé àwọn àárín kan ni pé, ah, olóyè Sunday Igboho, ah, gbogbo aṣọ kọ́lẹ̀ ń sá lóorun. Kì í ṣe pé wọ́n kórìíra ẹ̀. Àwọn míì lè wà tí wọ́n lè kórìíra ẹ̀ o, ṣùgbọ́n nínú gbogbo àwọn tó ń ronú bẹ́ẹ̀, gbogbo ọkọ ló kórìíra olóyè Sunday Igboho. Inú mi dẹ̀ wá dùn pé olóyè Sunday Igboho gangan pàápàá tí gbogbo wa ń jà fún, olóyè Igboho náà ti wá understand. Bàbá wa Mọ́jàsọ́lá Ìgbòho Òòṣà, bàbá Dámì, òun náà ti wá understand nǹkan tó ṣẹlẹ̀ pé yes, gbogbo aṣọ kọ́ lòun ò mọ̀ sá lóòrùn mọ́. Gbogbo aṣọ kọ́ lòun ò mọ̀ sá lóòrùn mọ́. Ẹ rí wípé bàbá wa náà fúnra ra wọn, wọ́n ti release press release, ìyẹn bàbá olóyè Sunday Igboho. Ẹ jẹ́ ká kà á fúnra wa. Press release. Beautiful people, I have been seeing all your comments and I appreciate your love and concern. I know you are all worried about me because of the past occurrences, and I want to tell you that you all have a point. Bàbá wa Májàsọ́lá ló ń sọ bẹ́ẹ̀. Wọ́n láwọn ti rí gbogbo comment àwọn èèyàn káàkiri pé a rí pé gbogbo àwọn rí pé à ń worry nípa àwọn, pé torí gbogbo nǹkan táwọn ti là kọjá sẹ́yìn, pé gbogbo wa náà la ní point. I've listened to your advice and we know and we grant no more interviews. I will grant no more interviews. Ẹ lọ gbọ́, gbogbo ẹ̀yin tẹ́ tẹ́ rò bí ẹ lọ mọ́ wọn fọ̀rọ̀ wá ẹni ẹlẹ́ni lẹ́nu wò. Bàbá wa olóyè Sunday Igboho Òòṣà ni wọ́n rán wa sí yín. I will grant no more interview. Any journalist who is interested in finding facts should reach out to my lawyer, Barrister Pẹ̀lúmi Ọláńjẹ Ọláńjẹgbèsè. Ṣé Ọláńjẹgbèsè àbí? Ẹ má bínú, ẹ má bínú, Mr. Ọlá, tí n bá gbé, tí n bá pronounce it dáadáa. Thanks and I appreciate you all. May God Almighty continue to bless you. Thanks a lot. Chief Sunday Adeyemo Igboho. Press release by Olóyè Sunday Igboho to all journalists. Tí ẹ ti believe pé yà time tẹ wà yìí, ẹ ní láti máa interview Olóyè Sunday Igboho, láti máa béèrè questions, láti máa lò bóyá to boost your page or to boost your papers, your newspaper, your dailies or your stations, I don't know. But Olóyè Sunday Igboho ní anybody tó bá fẹ́ rí o, Ọláńjẹgbè ẹ kí ni mi ìmọ̀ pronounce, ẹ má bínú, ọkùnrin Démọ́lá, Démọ́lá Àdèlé ìjọba Ọláńjẹgbèsè, Ọláńjẹgbèsè, mi ò mọ̀ ẹ fàmì sí, kò sí ẹ, kò sí dòre ní, kò sí bẹ́ẹ̀. Mi ò mọ̀ pé ọlá nìkan mo mọ̀. So Barrister Pẹ̀lúmi Tí wọ́n ní kẹ́ lọ rí Barrister Pẹ̀lú fún gbogbo ẹ̀yin tó bá jẹ́ pé ó bá ń ká lára tẹ́ ṣàfẹ́ interview Olóyè Sunday Igboho. Olóyè Sunday Igboho làwọn ò grant any interview. Wọ́n làwọn ti listen sí nǹkan tí àwọn èèyàn tá à ń bá wọn sọ, àwọn understand the point wa, wọ́n là right, wọ́n là ní point. Ṣé ẹ wá rí àgbékalẹ̀ ọ̀rọ̀ ló wá tún ṣe pàtàkì. Téèyàn bá wá ń ṣe nǹkan tá a bá fẹ́ correct ẹ̀, ẹ má jẹ́ kí kọ́rọ̀ yẹn ká wa lára ju. Mọ́mí Bello Bímbọ́lá, yẹ̀yẹ́ máa ń dùn yàn. Ẹ má jẹ́ kí ọ̀rọ̀ yẹn ká wa lára ju ẹni tó lọ́rọ̀ lọ. Ìgbà míì wàhálà bọ́ọ̀bù bá ṣe káyàn lára, téèyàn bá ti ní pé kéèyàn sọ, èèyàn lè sọ̀rọ̀ tó jẹ́ wípé tó bá máa dé etí àwọn èèyàn, ó lè kan. Ọ̀rọ̀ tí Mewolaka sọ, àgbékalẹ̀ ọ̀rọ̀ ẹ̀ ló wọ̀. Nínú ohun tó fẹ́ mú jáde náà ni tí Olóyè Sunday Igboho tí wọ́n ṣe yìí, tí wọ́n láwọn ò ní grant any interview mọ́. Àgbékalẹ̀ ọ̀rọ̀ ẹ̀ àti pé bí ìlú ṣe rí ló kan àwọn èèyàn lára pé ẹlẹ́nu já wáyà. Àìmọye àwọn èèyàn tó ti búra wọn jù bẹ́ẹ̀ lọ lórí ìkànnì tá a wà ẹ̀. Àìmọye àwọn èèyàn ni wọ́n ti búra wọn jù bẹ́ẹ̀ lọ lórí ìkànnì tá a wà. Tẹ́lẹ̀ bí gan sọ pé ẹ̀rí ẹlẹ́nu já wáyà tí ò tiẹ̀ ní sọ̀rọ̀, tí ò ní fèsì lé lórí. Bọ̀ nítorí ọ̀rọ̀ gbogbo àwọn awuyewuye nǹkan tó ti wà ńlẹ̀, àròkàn, ìkanra, bí orílẹ̀-èdè Nàìjíríà ṣe rí, tìlú ò fararọ́, gbogbo tí àwa ẹ̀yà Yorùbá ń là kọjá, tí wọ́n ń gbé àwọn èèyàn lọ́tún, tí wọ́n tí àwọn ajínigbé ò jáwọ́, tí àwọn Fúlàní ṣe lọ ń jẹ oko, wọ́n ti jẹ́ kó ń jẹ wọ́n. Ẹ wò bí nǹkan ṣe wọ́n yìí, bí ìlú ṣe le koko yìí. Káláyé ìgbà kan ni tèmi jágbẹ̀, tẹ́yìn jágbẹ̀, tí gbogbo wa lóko, kò ní í wọ̀ wá lára tó báyìí. Àwọn Fúlàní yìí náà ni ò jẹ́ káwọn àgbẹ̀ wa ó lọ dáko mọ́. Àwọn náà ló jẹ́ kí gbogbo èèyàn máa dáko etílé. Oko etílé dẹ̀rẹ̀, ẹ̀yìn àtẹran báyìí ni, ẹ̀yìn ẹran àtàgùntàn. Ẹdìyẹ náà àdébẹ̀ yóò yẹ tiẹ̀, àparò náà ó débẹ̀ yóò mu tiẹ̀. Mélòó ni ó kù fún yín? Bí ìlú ṣe rí yìí, kì í ṣe pé yàn ò mú báyìí rí lórílẹ̀‐èdè Nàìjíríà, ṣùgbọ́n nítorí pé kí ni àwọn èèyàn nóko, wọn kàn ti lọ síbẹ̀. Àsìkò àgbàdo ń sìn, oníyàgò ti má gbàdo, wọn á sè é ní nígbò bá máa tọmọ kankan bá máa fi àgbàdo mẹ́rin mẹ́rin, yóò mọmi sí, yóò lọ sùn ni. Nínú oko gan, tẹ́ ẹ bá lọ ibẹ̀ náà lẹ́tì bẹ́ẹ̀ bá ti mú iṣu, ẹ ti fi gúnná, ẹ ti máa jẹ omi bẹ́ẹ̀, gbómi dání bẹ́ẹ̀, rómi odò tó ń ṣan ẹmu bẹ́ẹ̀, rí ìbẹ́pẹ tó ti rọ̀, ìbẹ́pẹ tó ti rọ̀ nígbà táwa sì kéré, tá a bá ti yọ gbogbo àwọn táǹpárá ẹ̀ jáde síta, a máa wọ̀ ọ́ jẹ báyìí ni, wàá fi ṣomi ni sórí iṣu tó bá jẹ. Ata fresh ata báyìí, ó máa já ṣaṣọ̀bọ̀ báyìí, wàá máa fi jẹ́ pẹ̀lú iṣu ni. Ewé ọ̀gẹ̀dẹ̀ náà máa bẹ́ sílẹ̀ tó máa laṣu lé fẹ́lẹ́fẹ́lẹ́, bóyá ẹ sè ni o, bóyá ẹ sún ni o, ẹ tún sun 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 gbogbo àgbàdo ẹ lè kó bí ẹ bá tiẹ̀ tún lọ lé gan, àgbàdo tẹ́ ẹ tún sun dání ó lè tó bíi 20 nígbà táyé da. Ẹ máa lọ báyìí, tó bá ti pé bó o ní o, ọdún bẹ́ẹ̀ la olúwa tó bí àbọ̀ oníṣẹ́ àlàáfíà ni, ó yẹ gbà alájẹ́ ọlọ́run jẹ́ ẹ̀dá lọ, ẹ kú oko ẹ, ó yẹ ẹgbà tí wọ́n máa fi tọrọ, tí wọ́n máa fáwọn inú yà máa dùn. Ìyàwó ilé, àwọn ló máa ń dáko etílé, tó máa ń gbin rodo, ewédú sí ẹ̀gbẹ̀gbẹ́ ilé, tí wọ́n ti wá lé àwọn èèyàn kúrò nínú oko. Ó sì sọ pé àwọn èèyàn gan, ilẹ̀ mélòó ló wà lẹ́gbẹ̀ẹ́ ilé mọ́? So gbogbo nǹkan báyẹn ló ń kan àwọn èèyàn lára. Everybody nílùú ń kan lára. Ṣé bí gbogbo pure water ṣe di ₦50, ó ń kan àwọn èèyàn lára lóòótọ́, ṣùgbọ́n at the same time, ẹ̀yin tẹ́ ẹ bínú, ẹ ti bínú jù. Yorùbá bọ̀, wọ́n ní orí fífọ́, orí bíbẹ́ kọ́ ni oògùn orí fífọ́. Bíbélì ní bínú, ẹ má ṣe ṣẹ̀, má yẹ jẹ́ kí òrùn kó wọ̀ bá ìbínú nínú rẹ̀. Ẹ bínú jù. Àwọn ọ̀rọ̀ tó tún wá jáde, ọ̀rọ̀ tó sọ gan kò tó gbogbo ọ̀rọ̀ táwọn èèyàn wá ń dà á lẹ̀ lé lórí, tán wá tún lọ ń gbé lédì tìran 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 tìran. Mo fẹ́ kẹ́ ẹ mọ̀ wípé ní orí ìkànnì gbogbo wa láti ṣẹra wa one way or the other.
Tí bàbá wa President Bọ́lá Ahmed Tinubu tó fẹ́ dìbò, àìmọye àwọn èèyàn tó bu wọ́n bu ló ní pampasì, wọ́n ló ń sun ara, ó ń tọ́ ara, ó ń ṣe gbá, ayé ò parẹ́. Olóyè Sunday Igboho tí gbogbo wa ń jà fún lónìí, òun náà step on toes. Tá a dẹ̀ sọ pé bó ṣe dé yìí o, the next thing sì pé ó ya ẹgbẹ́ ìgbésẹ̀, ẹ lọ ṣèpàdé pé àwọn orí adé pẹ̀lú àwọn lọ́balọ́ba, kẹ́ ẹ dẹ̀ tọrọ, kẹ́ ẹ túbá. Gbogbo wa dẹ̀ expect gbogbo àwọn ládéládé tó ti sọ̀rọ̀ sí pé kí wọ́n forgive ẹ̀. Why tẹ́ fi pé kò yẹ kẹ́ ẹ forgive Mewolaka? Olóyè Sunday Igboho ó sọ ju, ó ti ṣe ju, ó sọ ju tí Mewolaka sọ lọ. A dẹ̀ sì dúró nídúró pé gbogbo ẹ̀yin ládéládé, gbogbo lóyè lóyè tó sọ sí à ẹ bá wa fọwọ́ wọ́nú náà ni ó ti dé ìsìn yìí o, ìgbà ìmọ̀ ni o. Alájà Mewolaka ó lè sọ̀rọ̀ kó má ní àgbékalẹ̀ ọ̀rọ̀ tó pọ̀, ó lè sọ kó bábò mí lára yín, ó lè sọ kó wà rude, ṣùgbọ́n èmi wá jáde lónìí pé kẹ́ ẹ bá wa fọwọ́ wọ́nú. Olóyè Sunday Igboho tí gbogbo wa náà ń gbìjà, ṣe mọ̀ wípé olóyè Sunday Igboho tí gbogbo wa ń gbèjà, òun ló ti sọ wípé òun ò tiẹ̀ grant interview pẹ̀lú anybody mọ́, kọ́ lọ́ máa bá wọn ní journalist. Ẹ jọ̀ọ́, nítorí ìtọ́lọ́run, ẹ̀yin Yorùbá Nation, mo bẹ̀ yín. Ṣe pé mo ní Yorùbá Nation, everybody ni mo ń sọ ní Yorùbá Nation, mo fẹ́ kẹ́ ẹ fọwọ́ wọ́nú. Ibi tọ́rọ̀ dé dúró yìí, òkun ò ní wó ruru káwa ruru. Ibi tọ́rọ̀ dé dúró yìí, kò yẹ káwa ọmọ Yorùbá ká máa ṣọ̀tá ara wa, kò yẹ káwa ọmọ Yorùbá ká máa bára wa jà, pàápàá jùlọ Yorùbá Nation. Nǹkan tẹ́ ẹ gbé dání, ó yẹ kó máa pè fún ìfẹ́ òun àlàáfíà. Ẹ̀yin lẹ ní gbàǹjo ẹgbẹ́dẹ́ ká tẹ̀lé yín lẹ́yìn. Ẹ dákun, àwọn ọmọ Yorùbá, ṣé tá a bá wá tiẹ̀ wá gba Yorùbá Nation lónìí, àbí tọ́lọ́ bá tiẹ̀ sọ pé òkè gbogbo wọn táwọn wá bá tiẹ̀ tẹ̀ wá lọ́wọ́, ṣéjà náà láàmú bára wa jà? Tá a bá ti wá fẹ́ bára wa jà, á wá di pé ká lọ mọ́ sọ àwọn ọ̀rọ̀ ìrandíran, àwọn àmọ̀ràn for family àtòkú tó ti kú, tó ti wà, tó ti jẹrà láti bí 30 ọdún àti kinní kan, ká máa búra wa, ká máa lẹ̀ mọ́, ká máa ṣe gbogbo ẹ̀. Kò yẹ kó rí bẹ́ẹ̀ láàrin àwa Yorùbá. Ìdí nìyẹn tí mo ṣe jáde kí n bẹ̀ gbogbo ẹ̀yin ọmọ Yorùbá. Ṣé rí olóyè Sunday Igboho gangan tí pé àwọn èèyàn ń jà fún, tí wọ́n ń gbèjà yìí, olóyè Sunday Igboho yìí ṣèyàn bẹ́ẹ̀. Májàsọ́lá ò kì í ṣèyàn bẹ́ẹ̀. Òun gan ò máyéle, òun gan lẹ́mìí ìdáríjì, òun gan gbogbo ọ̀rọ̀ yìí kò kákún. Èèyàn dáadáa lolóyè Sunday Igboho. Èèyàn dáadáa lolóyè Sunday Igboho, èèyàn tó sì ní ìfẹ́ ni. Ìgbà tó lóyè Sunday Igboho tí wọ́n wà ní Benin Republic, mo bá wọn sọ̀rọ̀ lẹ́ẹ̀kan nígbà tí gbogbo ẹ̀ lọ yeyeye, mo pè wọ́n, olóyè, bó ṣe ń lọ, bó ṣe ń lọ rèé, àwọn ìgbésẹ̀ táwa ti gbére, ìgbésẹ̀ tá a fẹ́ kẹ́yìn náà gbére, kí lẹ rí sọ sí i? Ṣùgbọ́n àwọn òdòrí afẹ́kẹ́ káwa máa fọ́nbù, mo bọ́ lóyè Sunday Igboho sọ̀rọ̀ o, báyìí ni a ṣe sọ o. Láyéláyé, ọ̀rọ̀ tí odó bá dé kò ní rí ta ni. Nathaniel Fatari, how are you? Ọ̀rọ̀ tí odó bá dé kò ní rí ta ni. Lọ̀rọ̀ tèmi àtolóyè Sunday mi ìbẹ́ da àlàyé kankan sọ. Mi ò sọ lórí ètò gan pé mo bá olóyè Sunday Igboho sọ, àfi mo ṣe ń sọ ń sìn. Is a wonderful man. Mo dẹ̀ sí mo lóyè Ìgbòho láti Ìbàdàn láyé gbà tá a ṣe wà lọ́yọ̀ọ́ sí láyé Ládọjà.
Òun làwa ṣe dúró pé nǹkan kan pé láéláé ọ̀fọ̀n kan kò gbọ́dọ̀ fìrù dọ́gba, kò sí ní tó gbọ́dọ̀ ṣe olóyè Sunday Igboho. Ṣùgbọ́n mo fẹ́ kẹ́ mọ̀ pé a máa ṣẹra wa, a máa dáríjìra wa ni. Ọ̀rọ̀ tó sọ, bọ́rọ̀ náà ṣe ká lára ló ṣe sọ̀rọ̀, àgbékalẹ̀ ẹ lè má báwọn èèyàn lára mu. Bàbá tiẹ̀ wá fẹ́ jáde tá a fẹ́ fún lésì, tá a wá wá sọ̀rọ̀, kò yẹ kọ́rọ̀ yóò pọ̀ tó báyìí, kò yẹ kí gbàgbọ́sì kó pọ̀ báyìí lọ́tún lọ́sì, níwájú lẹ́yìn, front and back. Animashaun Sodiq, how are you, my dear? Ó ti pọ̀ jù. Ẹ dákun nítorí ìtọ́lọ́run. Tó bá tiẹ̀ kẹ́nìkan tiẹ̀ jáde kó ní à alájà mi wọ̀láká, ohun tó ń sọ yìí à kò yẹ kó sọ bẹ́ẹ̀ àfẹ́. Ṣé olóyè Sunday Igboho ló wá ń pèlè lẹ́nu já wáyà? Ó tó kẹ́ tiẹ̀ sọ pé lẹ́nu já wáyà pé gbogbo nǹkan tó tiẹ̀ ṣe, gbogbo tó tiẹ̀ là kọjá nǹkan kan kẹ́nìkan tiẹ̀ fi ṣètò kẹ́ ẹ sọ̀rọ̀, ó ti tó. Kì í wá ṣe pé ká torí ẹ̀ ṣe wì, ká wá máa sọ̀rọ̀, ká bu tìrantìran, ká bu lábùsídìí lẹ́mọ́ àti gbogbo ẹ̀. Kẹlòmíì náà tún sọ̀rọ̀, kán máa sọ̀rọ̀ níbi fámìlì, kán máa mú ọkọ mọ́, kán máa mú gbogbo ẹ̀ mọ́, kán máa mẹ́bí mọ́, kán máa mára mọ́ lórí ọ̀rọ̀ tó sọ. Ẹ ṣe jọ nítorí tọ́lọ́, ẹ jẹ́ ká ní sùúrù, ẹ ní sùúrù nítorí tẹ́ ẹ gbé dání. Tó bá máa sọ, wọ́n ní Yorùbá Nation, orúkọ yẹn lèmi fẹ́ kẹ́ ẹ jọ nítorí tọ́lọ́run kẹ́ ẹ protect orúkọ yẹn ni mo fẹ́ kẹ́ ẹ mọ̀, kẹ́ ẹ jẹ́ àdaṣọ àpọ́nlé bo orúkọ yẹn. Orúkọ yẹn mo fẹ́ kẹ́ ẹ jẹ́ ká yẹ sí. Wọ́n bá máa sọ wọn láwọn Yorùbá Nation ni, tó bá máa sọ wọn lẹ́sẹ̀ báwọn Yorùbá Nation ni. Ẹ jọ nítorí ìtọ́lọ́ ní Yorùbá Nation, ẹ jẹ́ kí awọ rẹ̀ kọ̀rẹ́, ẹ má jẹ́ káwọ́ ọ̀tá kọ̀tá. Nínú ẹgbẹ́ Yorùbá Nation, ẹ jẹ́ ká ṣera wa lóṣùṣù ọwọ̀. Ìfẹ́ tá a bá fi hàn sáwọn èèyàn ni ó máa mú káwọn èèyàn máa nífẹ̀ẹ́ Yorùbá Nation, ni ó máa mú káwọn èèyàn kí wọ́n máa nífẹ̀ẹ́ bàbá wa Ìgbòho Òòṣà, ni ó máa mú kí àwọn èèyàn kí wọ́n máa darapọ̀ mọ́nú ẹgbẹ́. Ìfẹ́ tẹ́ ẹ bá ti fi hàn sáwọn èèyàn, ìwà tẹ́ ẹ bá ń wù láwùjọ ló máa ń múrú calibre of people, àwọn set of people ló fẹ́ join yín. Ẹni tẹ́ ẹ dẹ̀ tí ẹ wá ń torí ẹ̀ bínú yìí, òun gan kì í ṣe oníwàhálà. Ìgbà míì máa ń wà, èèyàn máa ń rí, èèyàn máa ń fi rírí ṣaláìrí, èèyàn máa ń gbọ́, èèyàn máa ń fi gbígbọ́ ṣaláì gbọ́. Kì í ṣe pé ká wá sọ pé olóyè Sunday Igboho ti dé o, àwọn ọmọ ogun wá bẹ̀rẹ̀ ogun, ẹ̀ wọ́n á ṣe gbàgbọ́ pé àti ó kúkú ti dé, ó ti jáde, anybody ń sìn. Kò yẹ kó rí bẹ́ẹ̀. Táìmù yìí gangan lẹ ní ìdí àwọn èèyàn. Táìmù yìí gangan lẹ ní ìdí àwọn èèyàn, káwọn èèyàn ó darapọ̀ mọ́ yín, káwọn èèyàn mọ̀ pé ha yes o, ẹ̀hẹ́n, ó tiẹ̀ ti dáa. Táìmù yìí gangan ni àìmú ìwọ̀n lákàtí lè ṣe àwọn nǹkan kan sẹ́yìn tó ti ń dùn àwọn èèyàn. Míwọ̀n lákàtí lè ṣe àwọn nǹkan kan sẹ́yìn tó ti dùn àwọn èèyàn. Ẹ má jẹ́ ká wá máa torí ẹ̀ mú ọ̀rọ̀ mọ́. Bẹ́ẹ̀ náà ló ṣe sọ́njò ní, bẹ́ẹ̀ ni ló ṣe sọ́njò ní. Ẹ jẹ́ ká ní ẹ̀mí ìdáríjì. Ẹ jẹ́ ká wo ìwà tó máa jẹ́ kí ilẹ̀ Yorùbá ó tẹ̀síwájú. Ẹ jẹ́ ká máa wu ìwà tó ní àpẹẹrẹ rere láwùjọ. Torí náà mo fi àsìkò mo fi bẹ̀ gbogbo ẹ̀yin ọmọ Yorùbá Nation, nílé lóko àti lẹ́yìn odi, lọ́kùnrin àti lóbìnrin, lọ́mọdé àti lágbàlagbà. Mo bẹ̀ gbogbo ẹ̀yin orí adé tó ń bẹ láàrin yín. Mo bẹ̀ gbogbo ẹ̀yin bàbá bàbá, ẹ̀yin màmá màmá, ẹ̀yin àǹtí, ẹ̀yin ẹ̀gbọ́n, ẹ̀yin àbúrò. Ẹ dákun nítorí ìtọ́lọ́run, ẹ jẹ́ ká fọwọ́ wọ́nú, ẹ jẹ́ ká fọwọ́ wọ́nú, ẹ má bínú. Mo fẹ́ kẹ́ ẹ mọ̀ wípé iṣẹ́ rí gbogbo wa, a lè mọ̀rọ̀ sọ bákan náà. The way tóníkàlùkù ṣe máa ń ṣe ètò ẹ̀, tó ṣe ń ṣàgbékalẹ̀ ọ̀rọ̀, ó yàtọ̀ síra wọn. Ìdí nìyí tí mo ṣe wá bẹ̀bẹ̀, àtẹ̀yin tẹ́ wà lọ́ndà comment section ni, àtẹ̀yin tó ń ṣètò ni, mo bẹ̀ yín, yèyé dára, ẹ fọwọ́ wọ́nú. Mr Wisdom, ètò ṣe wì kò tó bẹ́ẹ̀, ọ̀rọ̀ igbó tó tiẹ̀ sọ ò tiẹ̀ tí ìwà ráǹtẹ̀ wì yẹn gan kò wà ráǹtẹ̀.
Torí Yorùbá ló sọ wípé orí bíbẹ́ kọ́ ni oògùn orí fífọ́. Ẹ dákun nítorí ìtọ́lọ́, ohun tí ẹ gbé dání lẹ máa wò. Ẹ appreciate Yorùbá Nation, the body Yorùbá Nation, body yẹn gangan. Ẹ appreciate association yẹn, ẹ appreciate ẹ, because Yorùbá Nation gan tóbi ju tẹ̀yìn gan ń rò, ojú tẹ fi ń wò lọ. Ó yẹ kẹ́ ẹ mọ iye ara yín, kẹ́ ẹ mọ̀ pé ah, àwa Yorùbá Nation, wọn ò gbọ́dọ̀ bá wa níbi tó kù díẹ̀ káàtó. Kì í ṣe pọ́rọ̀ ọgbọ́n mi sí omi òtó ò ní wáyé, ó máa wáyé nítorí ahọ́n àtẹnu ń jà, but the spirit láti forgive each others and move on, òun gangan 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 ni number one priority, òun ni the best, and that is what we are preaching for. Mo lè ṣẹ̀yìn lónìí, ẹ lè ṣẹ̀mí lọ́la, ká dáríjìra wa. Tẹ́ ẹ bá sọ wípé Ọlá Ògún Àkàṣù ọ̀rọ̀, how are you? Tẹ́ ẹ bá sọ wípé ẹ ò ní dáríjì Alájà Mewolaka, ṣé tèmi náà bá ṣẹ̀yìn lọ́la, ẹ ò ní dáríjì mí ni? Ṣẹ́yìn náà fúnra yín, tẹ́ ẹ bá wá ṣera yín nínú ẹgbẹ́ yín, ṣé ẹ ní dáríjì ra yín ni? Ẹ jẹ́ ká preach forgiveness, ẹ jẹ́ ká preach kéèyàn mójú kúrò lára nǹkan. Mo bẹ̀ yín, mo fi Ọlọ́run Elédùmarè bẹ̀ yín, mo bẹ̀ yín lọ́kùnrin àti lóbìnrin. Kò sẹ́ni tó kéré jù láàrin yín tí mo rí fín. Tọ̀wọ̀tọ̀wọ̀, tìfẹ́tìfẹ́ ni mo fi ń bẹ̀ yín pé kẹ́ jẹ́ kí gbogbo ẹ̀ kó slide. Bàbá nífẹ̀ẹ́ olóyè Sunday Ìgbòho, kò yẹ ká torí ẹ̀, ká forí ẹ̀, ká wá fi pè, ká fi pèsè nǹkan tó wà ń tà yìí. Torí Yorùbá ló bọ̀, wọ́n ní kò sí bá a ṣe sórí ajá tá a ní porí ìkòkò tá a fi sè é, wọ́n á porí ìkòkò tá a fi sè é. Kò sí bẹ́ẹ̀ ṣe sọ̀rọ̀ sí pé ẹ ṣe orin fẹ́nìkan, ẹ bú ẹnìkan, ẹ ta sí, ẹ ṣe ṣóò fún nítorí ìta ni wọ́n wá padà sọ pé nítorí olóyè Sunday Ìgbòho. Ǹjẹ́ olóyè Sunday Ìgbòho ṣó wá jẹ́rú ẹni bẹ́ẹ̀? Kì í ṣerú ẹni bẹ́ẹ̀. Ǹjẹ́ olóyè Sunday Ìgbòho, ǹjẹ́ ó jẹ́rú ẹni tí ó yẹ ká tó jó ní wàhálà bẹ́ẹ̀? Kì í ṣe ní wàhálà bẹ́ẹ̀. Ẹ jọ nítorí ìtọ́lọ́run, ẹ jẹ́ ká mọ́kàn kúrò ńbẹ̀. Olóyè Sunday Ìgbòho májàsọ́lá gangan tá à ń jà fún, òun gan ń gbé ìgbésẹ̀ lọ́wọ́lọ́wọ́. Gbogbo àwọn ìgbésẹ̀ tóun náà gbé, báwọn náà tóun náà ti tó ti tẹ aṣọ wọn mọ́lẹ̀ ni àwọn tó ti tóun náà ti sọ̀rọ̀ sí, òun náà ń gbé ìgbésẹ̀ pé kàlàáfíà ò jọba. Ìyẹn tó bá mú kólóyè Sunday Ìgbòho náà máa gbé ìgbésẹ̀ pé gbogbo àwọn tínú ń bí, àwọn tó ń ṣẹ̀, àwọn tó ń step on their toes, pé kí wọ́n ná kán let's go, kí gbogbo wọn, kí gbogbo àlàáfíà lè jọba ńlẹ̀ Yorùbá, kífẹ́ lè wà. Kí ló dé táwa náà táwa kò yẹ ká wá torí ká wá mú orúkọ Sunday Ìgbòho ká tó wá fi torí ẹ̀ máa jà láàrin ara wa? By now, mo mọ̀ pé Alhaja Mewolaka must have learnt and lesson. Òun náà tó bá padà lọ wo ètò yẹn, òun náà á wo ibi tó bá kù díẹ̀ káàtó sí pé kí ló fà á. Ṣùgbọ́n ọ̀rọ̀ tó sọ yìí kò tí ì tó ohun báwọn èèyàn ṣe ń ṣe wòtòwòtò gbàásgbòs, kò tí ì tó. Ẹ dákun nítorí ìtọ́lọ́run, ẹ jẹ́ ká fi ìfẹ́ ká máa fi bára wa ṣe, ẹ jẹ́ ká fi ìfẹ́ ká fi wà. So mo bẹ̀ gbogbo ẹ̀yin ọmọ Yorùbá Nation nílé lóko àti lẹ́yìn òde, ẹ dákun nítorí tọ́lọ́, ẹ jẹ́ ká fọwọ́ wọnú. Ìwọ Alájà Mewolaka, ó yá, ẹ̀bọ ibè, ẹ̀bọ ibè lọ́wọ́ wájú. Arábìnrin Yorùbá Wuyì, ẹ̀yin náà ẹ máa bọ̀, ẹ̀bọ ibè, bọ́ ibè, ẹ máa bọ̀ wá sọ́wọ́ wájú báyìí. Oya Clark, ẹ bá mi, wọ́n máa ṣèbúra nìyẹn. Ẹ bá mi gbé, ẹ gbé Quran fún Alájà Mewolaka. Madam Yorùbá Wuyì, kí lẹ fẹ́ lò? Kò sí nǹkan tí Yorùbá Wuyì ò kí ń lò. Wọ́n gbàdúrà ní ti Kìrìsìtẹ́nì, ní ti Mùsùlùmí, ní toníṣẹ̀ṣe, kò sí tí wọ́n lò. Ẹgbẹ́ tó bá ti wà lọ́wọ́ yín lárọ̀ọ́wọ́tó yín, ẹgbẹ́ fún wọn, kò sí tí wọ́n lè lò. Ó yá, ìṣe háì pé ọ̀rọ̀ tí èmi lágbájá ọmọ lágbájá máa sọ níwájú adájọ́ àgbà lónìí, Ìsomi sọ lágbájá, ìmórúkọ yín ṣe fill in the gap. Yorùbá Wuyì, ìmórúkọ yín gangan ṣe fill in the gap. Èwo ni lágbájá tẹ̀mí sọ? Ah, mi kàn fẹ́ bẹ́ẹ̀. Ẹ̀hẹ́, pé òtítọ́ ni máa sọ níwájú adájọ́ àgbà, òtítọ́ ni máa sọ, mẹ́nìí parọ́, mẹ́nìí ṣèké. Kí Ọlọ́run kó ràn mí lọ́wọ́. Ìṣe àmẹ́, ìṣe àmẹ́, ó ti wà rẹ ní ìṣàmẹ́. Clark, bá mi gba gbogbo kinní lọ́wọ́ ni o. Ṣe tọ̀. Ní báyìí, ẹjọ́ tí ó wà ní iwájú mi yìí, òun náà ló fẹ́ wáyé láàrin Alájà Mewolaka àti arábìnrin Yorùbáwùyí ìyá wa tó wà níbí yìí. A rí wípé láti bí ọjọ́ 3 kan la ti ń ṣàkíyèsí wípé gbàs-gbòs-gbòs-gbàs láàárín ẹ̀yin obìnrin méjèèjì ń wáyé lórí ìkànnì yìí, tẹ́ ò sì fẹ́ dánu dúró. Lórí ọ̀rọ̀ tó ń lọ yìí, òun náà sì bá mokómorò débi tá a dé lónìí lórí ọ̀rọ̀ ẹ̀yin méjèèjì. Ilé ẹjọ́ yìí kò ní fi ojú tó rọrùn wo ìgbésẹ̀ tí ẹ̀yin méjèèjì ń gbé lórí ìkànnì yìí, toróbìnrin lẹ̀yin méjèèjì. Ìyá wa, abilékọ lẹ̀yin méjèèjì, àbúrò ní Mewolaka jẹ́ sí yín, bóyá bí àbúrò yín ẹlẹ́ẹ̀kẹta. Ilé ẹjọ́ yìí ò fẹ́ bẹ́yìn méjèèjì ṣe ń jà. Ìjà tẹ́ ẹ wá ń jà tó ti wá ń di wípé a ti wá ń fi èébú ara bú ni. Ẹ̀yin méjèèjì lẹ́jẹ̀bi ẹ lẹ́jẹ̀bi ká máa fi èébú ara bú ni. Ẹ̀yin méjèèjì náà lẹ́jẹ̀bi ká máa ránra wa sílé. Nítorí kíni? On top of waiting, kí la gbé, kí lẹ jù. Ìyá wa Yorùbáwùyí, àrípẹ́ yìí ṣètò lánàá lálẹ́ àná kẹ́ ẹ tó lọ bíṣẹ́, bẹ́ẹ̀ tún ṣe ń bọ̀ láti bíṣẹ́ láàárọ̀, ẹ̀ tún ṣètò láàárọ̀ yìí. Gbogbo ẹ̀ náà ládájọ́ àgbà ń rí. Ilé ẹjọ́ yìí fẹ́ fi àsìkò yìí rọ ẹ̀yin obìnrin méjèèjì. Àkọ́kọ́, ìjà tẹ́yin méjèèjì ń jà yìí, ẹ ti gbé kúrò láàárín à ń búra ẹni. Ó ti di wípé a ti ń pàtàn, ó ti di pé a ti ń sọ̀rọ̀ nípa ìyá ẹni, nípa bàbá ẹni, a ti ń bọ́kọ ẹni. History ẹ wá ń fìtàn balẹ̀ gàràgà. Kò ní, no, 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 ẹ kò sí àlàyé kankan lẹ́nu ẹ̀yin méjèèjì tẹ́ ẹ fẹ́ ṣe fún wa nílé ẹjọ́ yìí. Torí ta bá ní kí ẹ tún máa ṣàlàyé ọ̀rọ̀ tẹ́ ẹ máa sọ, á tún máa bíra yín nínú sí i ni, torí ìjà yìí ti kọjá bẹ́ẹ̀. Ìjà yìí ti kọjá bẹ́ẹ̀. Ẹnìkan ń pè wá. Ìjà yìí ti kọjá bẹ́ẹ̀. Ìjà yìí ti kọjá bẹ́ẹ̀. Ìdí nìyẹn tá a ṣe fẹ́ pa iná ìjà yìí pátápátá. Ẹ jẹ́ ká gbọ́ ohun tẹ́ni ìfẹ́ sọ. Hello? Hello?
Hello, hello, Ìyálájé.
Hello, sister. Ẹ káàsán ma, ṣàlàáfíà lẹ wà?
Yes, ma. Ẹ kú ètò ma.
Yes, ma.
Ah, à ń gbádùn ètò yìí, but I just want to say something.
All right, ma.
Ṣètòrí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, it's just because a lot of people wọ́n lose track of what they're doing. Either because of monetization or just because of the trend lórí social media. Kí ni mo mean by that? A lot of times when people want to talk, instead of them to come in a constructive manner, just because ẹlòmíì ṣe báyìí gbé kalẹ̀, everybody kàn dẹ̀ fẹ́ trend, they just make up the story in a way that they think that they are making sense to attract people.
If not, èèyàn ní jáde kó sọ ọ̀rọ̀ kó má rò lẹ́ẹ̀mejì nǹkan tó fẹ́ sọ, kó sọ̀rọ̀ sí ẹni tó tẹ̀ ń ṣe ẹgbẹ́ ẹ̀ gan. Even ẹgbẹ́ mi gan tí wọ́n máa bá sọ̀rọ̀ lórí social media pé mo fẹ́ correct it, I should not come out and talk in a certain manner.
Manner.
So, but a lot of times people just want to communicate and get the attraction. They want to get the attention from people, and as such, they will present their case in a very horrible way. And I think this is what happened to the presentation of Alhaja Mewaloka. However, Mewaloka came out to get into the nerve of a lot of people because at no point has she given a little bit of herself to say, "Oh, I support Sunday Igboho." So people see it from and so hate Baba. So because of that, you also ever saw show any iota of you having a little pity for him all along. And you coming out now, even though you're making sense, you communicated in a very wrong manner. And they see you from the aspect of hate, not from the aspect of some love as Yoruba to Yoruba. That is that part. The part of Madam Yoruba Wuyi.
Yoruba Wuyi. Bẹ́ẹ̀ni.
Her own part also, it comes from the attention that people want to get from people. Like I said, the trend is tá bá máa sọ̀rọ̀, for example, sí o, ah, ẹni yìí òkúra ayé ni o, ẹ fi bẹ̀rẹ̀ caption yìí. In the process, so that people can come and view you. In the process, they lose the savor of whatever they have. They lose everything that is beautiful about the presentation. When you come like that, I'll tell you how you do. Nígbà tó gbé síbẹ̀ tó bẹ̀rẹ̀ sí ní attack Alhaja Mewaloka, some people will come on and be hailing you. Yes, kò gbádùn, ó ṣe gbá, ó ṣe gbá. In the process, you are losing what you communicating. You going by the trend. Oh, they bully, eléyìí bully, ó ṣe báyìí báyìí báyìí, báyìí, yeah. Ìwọ náà wá sáyé, ó wá bẹ̀rẹ̀ sí ní chase clout, ó wá gbàgbé nǹkan tó gbé dání.
Clout.
This is what I see that happens a lot of times. The same thing náà, case kan sì tó wà ní orí social media tí mo rí few days ago. Téèyàn kan jáde tó sọ pé lágbájá ló pa òṣèré tó kú. Just because you want to get the attention of people, you put a wrong narrative there that can actually affect you. So I don't know how we can communicate that to people, like you don't have to put some negative things out there to get attention before you can communicate. Observation mi nìyẹn, and it's not just these two people or these individuals mo mention sí ni wọ́n wà guilty of it. A lot of people still do it till date. It's just that level ló yàtọ̀. Ibi tó tí ìrànlẹ́ èèyàn sí trouble sí ni. Some people will get into a lot of trouble just because of this. So we just have to watch out what we say.
Tó bá lè kára What we say, yeah.
Basically. Yeah.
Tá bá lè kóra wa ní ìjánu.
Thank you.
Thank you so much, Sister Yeti. God bless you. I appreciate your call. God bless you. So lórí ọ̀rọ̀ àwọn méjèèjì yìí, a máa pẹ̀tù àlàáfíà sí wọn nínú ni. Ṣe rí, ìgbà míì wá, àwọn èèyàn máa ń sọ pé ẹ Yorùbá wuyì, wọn ẹlòmíì máa ń wo Yorùbá wuyì tó bá ń ṣe show, bóyá bí ẹni wípé bóyá ó máa sọ pé mi ò fẹ́ rí o, ìwọ tó bá ti jẹ́ Yusuf o, Yusuf Ahmed kíníkan kíníkan, mi ò fẹ́ rí lórí show mi, ẹ kúrò o, màá rán yín sí ìyá yín, ìyá yín ni mo máa rán yín sí. Ìgbà míì tí Yorùbá wuyì bá ń sọrú ọ̀rọ̀ yẹn, ìjẹ́ mọ̀pọ̀rọ̀ ló bá mo kó mo rò wá, pàápàá jùlọ lórí ọ̀rọ̀ tí Àmírà. Mò ń bọ̀ ná, ẹ jẹ́ ká gba ìpè wọlé, ẹ jẹ́ ká gba ìpè wọlé sí i. Hello, hello, hello sir.
Hello.
Yes sir, ẹ ti wọlé o.
Yeah, ẹ kúrọ̀lẹ́.
Ẹ kúrọ̀lẹ́ sir.
Yes ma, ẹ kúrọ̀lẹ́.
Yes sir.
Yes ma. Ẹ kú ètò ma.
Yes sir.
Ẹ kú ètò.
God bless you sir. À ń gbọ́ yín sir.
Hello.
À ń gbọ́ yín sir, ẹ ti wà lórí ètò, ẹ máa bá wa sọ̀rọ̀ lọ, à ń gbọ́ yín o, à ń gbọ́ yín sir.
Nípa program yẹn náà ni mo ní kí n Nípa program yẹn mo ní kí n dá sí ma.
Ẹ bá wa dá sí. Ẹ bá wa dá sí sir.
Yeah, bí ẹ try ma, ẹ try gan. In fact, Ọlọ́run á jẹ́ kí kẹ́ ẹ dàgbà lágbára Ọlọ́run.
Àmín sir.
So ẹ̀yin náà ẹ máa jìyà àwọn ọmọ yín lágbára Ọlọ́run.
Àmín.
Ṣé rí bí ọ̀rọ̀ yẹn ṣe lọ gẹ́gẹ́ bẹ́ẹ̀ náà lè ṣe ṣàlàyé yẹn, ṣe understand? Mẹ́wàá láká ó jẹ̀bi àwọn ọ̀rọ̀ yẹn kan tó bá ṣe pé bá súnmọ́ àwọn méjèèjì, ṣe understand?
Fáàtì bẹ́ẹ̀ tẹ́ ṣe bá wọn sọ̀rọ̀ yẹn, inú mi náà ti ní dùn gan bí ẹ ṣe dá sí ọ̀rọ̀ yẹn.
Ẹ ṣé.
Ẹ mọ̀ pé tí èèyàn bá fẹ́ advice èèyàn, èèyàn gbọ́dọ̀ ní àgbékalẹ̀ bí èèyàn ṣe máa advice èèyàn. Kò kí ń ṣe Mẹ́wàá Láká nìkan ni ó advice olóyè Sunday Igboho. Ara wọn ni ọba Solomon wà tó advice olóyè Sunday Igboho. Kò lẹ́sẹ̀ tó bu ọba Solomon wípé bóyá tó sọ ọ̀dà, ó ṣe gbé kalẹ̀, ó gbé kalẹ̀ pẹ̀lú ọpọlọ. Bọ́ bí Mẹ́wàá Láká ṣe sọ yẹn, wọ́n ti fi àbòsí àti ọ̀tẹ̀, wọ́n ti fi kún. So Ọlọ́run tó gbé kalẹ̀, Ọlọ́run ní mú yín kúrẹ́ báyìí. Ẹgbẹ́ àgbàlagbà, ẹ bá wọn yanjú ẹ̀. Ẹni tó bá jẹ̀bi, ẹ bá dá wọn lẹ́bi, kájọ ká má jẹ́ kí irú ẹ̀ kó ṣẹlẹ̀ mọ́.
Ẹ ṣeun.
Ẹ ṣe máa.
Ọlọ́run á jẹ́ kẹ́yìn náà pẹ́ fún wa. Irú ọ̀rọ̀ àwọn nǹkan kan ti ṣẹlẹ̀. Irú ilé alédì kan tó ń pè ní Àmírà, Àmírà Àgbáyé, ó rẹ̀ pé Àmírà Àgbáyé Àyànfẹ́, ó rẹ̀ pé òun ní péjì ẹ̀. Òun náà ti ṣètò rí tó sọ pé Yorùbá Wuyì pé ó máa ń ṣe trafficking àbí nǹkan, pé káwọn lọ ṣe ọmọ ọ̀dọ̀ ṣàǹgálà ń bì kan. Hello, hello, ẹ ti wọlé o. Ẹ káalẹ́ sà. Ọjọ́ kan pẹ̀lú, ẹ bá gbóhùn sókè o.
Wà á mọ̀ ń gbóhùn sókè dáadáa.
Yes sir.
Ẹ bí kò fẹ́ sọ̀rọ̀ lórí Madam Mewolaka náà. The only thing jẹ́ rí ẹ̀mọ̀ pé Yorùbá wo tó bá ti gbé ẹni tí ń pa Yorùbá Ìgbòho, ó máa bring up. But the only thing that àgbà tí mo rò pé fún Mewolaka ni pé why Mewolaka bá ló kiri ti Sunday immediately tí bàbá yẹn ti wọlé, tí bàbá yẹn ti wọlé fún burial ló ti ń sọ̀rọ̀ bàbá yẹn. Kò ní ìdìnnà kan fún bàbá yẹn lẹ̀, ó ti sọ fún wọn kí kó má sọ̀rọ̀. Ẹ wo Ọ̀kanlọ́mọ náà ṣàgbà tí Sunday Igboho tẹ́lẹ̀, ìgbà tí bàbá tí Sunday Igboho ti padà sí Nàìjíríà, Ọ̀kanlọ́mọ, ẹ bá ń sọ Ọ̀kanlọ́mọ, gbogbo program Ọ̀kanlọ́mọ, ó dùn sọ̀rọ̀ sọ̀rọ̀ láyà olóyè Sunday.
Hello, hello, ẹ̀yà ẹ̀yà gba pè mí wọlé, ẹ lè pè wá padà ká tún gbé pè mí wọlé. Hello grandma.
Hello, ẹ kú ètò.
Hello grandma.
Hello ma, ẹ kú ètò.
God bless you ma.
Amen, and you too, kò ní rẹ̀ yín o.
Àmín mà.
Ogun ológun ò ní di tiyín.
Àmín, àmín.
Ọ̀rọ̀ ọlọ́rọ̀ ní dákọ́ yín lọ́rùn.
Àmín o Jésù.
Mo ń fẹ́ sọ̀rọ̀ yìí pẹ̀lú ìfẹ́ ni sí Alájà Mẹ́wàá Lọ́ká àti àbúrò mi Yorùbá Wuyì.
Yorùbá Wuyì.
Ṣé ẹ rí, bẹ́ẹ̀ yẹn ó bá ṣe correction, ó gbọ́dọ̀ jẹ́ pẹ̀lú ìfẹ́. Kì í ṣe pé gbogbo ọwọ́ orí ti ń lọ àrí náà, kò kúkú sí ọmọ ìyá bọ̀dá Sunday Ìgbòho yẹn nínú àwọn tí wọ́n pa, tí ò bá jẹ́ pé nígbà tí wọ́n relé wọn.
Bẹ́ẹ̀ni.
Ìgbà tí màá yẹn fi dìde tó ń lọ jà ní Ìgàngàn, mi ò rò pé bàbá àti àbíyá rẹ̀ àbábúrò rẹ̀ wà nínú àti àǹpa, ṣùgbọ́n kò fẹ́ kí rẹ̀ ó continue kó má di pé Yorùbá ò ní lẹ́nu mọ́ ní Nàìjíríà tí wọ́n ń pè Nàìjíríà. Mo sì rò pé àǹtí Mọ́wọ́láká gangan gan ẹ̀kọ́ yẹ kí wọ́n gbọ́ àǹtí mọ̀ sọ yìí yóò bá làwọn náà. Tí wọ́n bá correct bọ̀dá yìí pé ńgbà tó ti dé o, kó má tún sọ̀rọ̀ àwọn tí ó tún jẹ́ kí wọ́n máa lé káàkiri o, ó ní bí èèyàn ti ń sọ. Èmi ọmọ nọ́mbà bọ̀dá Sunday Igboho ni èmi ìbá, because I first wife ẹ̀ bí níìsì ló jẹ́ sí mi, bí ọmọ bí wọ́n ti ń pè ọmọ tí ẹ̀gbọ́n ẹ̀yìn ẹ̀gbọ́n bàbá èèyàn bí ní ọmọ bí wọ́n ti ń pè.
Nísìnyí náà.
Níìsì ni àkọ́kọ́ fẹ́ ìyàwó rẹ̀ ń ṣé tó fẹ́ ni Mọ̀dẹ́kẹ́. Ṣé ẹ rí àwọn kankan tí ń lọ tí ò yé àwọn èèyàn tí wọ́n ń dá sọ̀rọ̀ ni pé pẹ̀lẹ́ ó lákọ ó lábo tó ti yé mọ̀.
Bẹ́ẹ̀ni.
Kẹ́yìn kan bá lọ ságbo tó pé ìbò sí o, tó fariwo sọ gbogbo agbo ètù dànù.
Yóò bẹ́ẹ̀ni.
Kẹ́yìn kan bá lọ ságbo tó ní ìbò
ìbò sí o, ìbò sí o, ìbò sí o, àwọn yóò mọ̀ ọjọ́ ni.
Àwọn èèyàn ẹjọ́ ni wọ́n ní mọ̀ pé nǹkan kan ń ṣẹlẹ̀.
Wàláì.
Ní ti àǹtí Mọ́wọ́láká, mo rí i pé kò léèpo lójú, kò sì sí tí ò lè wí, ṣùgbọ́n concerning n tó jẹ mọ́ ìbílẹ̀ Yorùbá, kò yẹ ká fọwọ́ rọ́ sẹ́yìn. Ọlọ́run ò ní bínú sí gbogbo wa.
Àmín.
Bí wọ́n ti ń ṣe lọ́wọ́lọ́wọ́ yẹn bá ní òní kàn tí wọ́n bá dénú ilé rẹ̀ tí wọ́n bá mú ọ̀tọ́nu èèyàn ikú lẹ́ẹ̀mejì o. Àǹtí kejì náà tó sì jẹ́ Yorùbá wí, Ọlọ́run kò ní gba òun lẹ́nu wọn.
Àmín.
Tí wọ́n bá ti fi nǹkan sórí social media, Ọlọ́run ó máa kọ́ wọn láti mọ̀ bí wọ́n ti put ẹ̀. Ṣẹ́rí, kì í ṣe gbogbo ìgbà láàmú hail bọ̀dá Sunday o, tá a bá fẹ́ káráyé ọmọ bínú rẹ̀. Tó wá pé mo ní nọ́mbà wọn, màá ti bá wọn sọ̀rọ̀ pé kán bá àwọn èèyàn sọ̀rọ̀. Gbogbo ìgbà kọ́lá Ọlọ́run ni bàbá yẹn ṣiṣẹ́ fún lọ́dọ̀ aláre ni òjò kú sínú ibi tí wọ́n ti mọ̀.
Ọlọ́run ni o, ẹni orí yọ ni o, orí ló kó yọ.
Tọ́lọ́wọ̀n bá rínú olóyè Sunday Igboho ni ìṣẹ́jú mélòó lèèyàn fi ń kú nínú ibi tí kò jẹ́, tí ò jẹ́ ibi tó mú èèyàn lára tẹ́lẹ̀.
Ó ti àbí ọ̀nà lọ ká wọ́n létí bọ́nú gẹ́gẹ́gẹ́gẹ́gẹ́gẹ́gẹ́gẹ́. Ah, ẹni tí ò sí bẹ́ẹ̀ gan ń tọ̀ sára.
Ẹ gbọ́n ni, my sister, nígbà tí wọ́n tún wá tì wọ́n mọ́ ibi tí ọ̀dà ní Benin Republic, ẹnìkan ló kó wọn yọ ń bẹ̀ pé àfitọ́ ọba ìbọ̀dá kọ̀dà. Tí ò bá ní orí ọ̀fẹ́ Ọlọ́run, ẹ jẹ́ ká gbà fún Ọlọ́run pé ìyìn Yorùbá Nation, Ọlọ́run ló lè gbà á fún wa. Àti bá ṣe lọ́wọ́lọ́wọ́ yìí, Ọlọ́run tó lè tó sì lágbára kò ní dójú tì wá ń bẹ̀.
Àmín.
Àti mẹ́wòó láká kò lè sọ pé òun sọmọ Yorùbá.
Bẹ́ẹ̀ ni, ọmọ Yorùbá ń gbogbo wa nígbà tá ìṣe tápà.
Recently, eré ọ̀dọ̀ wọn ni wọ́n ti ń pa àwọn ọba bí ìgbà tí wọ́n ń pa màlúù sọ́dọ̀ abẹ́.
Ó kù díẹ̀ káàtó.
Àmọ́ gbogbo wọn ní nọ́mbà wọn lọ́wọ́ ni èmi ò bọ́dà láti bá wọn sọ̀rọ̀ individually pé kí wọ́n já tẹ̀sílò fẹ́mi ara wa. Bàbá wòlíì kan ti sọ̀rọ̀ láàárọ̀ yìí, kọ́lọ́run dá ẹ̀mí wọn sí Ọlọ́run àgbà bàbá yẹn yóò sì kalẹ̀, bàbá yẹn ò ní di rádaràda.
Àmín. Àmín.
Ètò yìí náà ṣe lọ́wọ́ ẹ̀, tí ẹ bá ní personal number wọn, ẹ bá wọn sọ̀rọ̀ personally. Torí ẹrù ìlú ọ̀run yàbọ̀, ẹnìkan ń tẹ́wọ́. Àbí bẹ́ẹ̀ kọ́, my sister?
Ọ̀run yábọ̀ kí n mọ̀ sọ̀rọ̀ ẹnìkan.
Ọ̀run yàbọ̀, ẹnìkan ń tẹ́wọ́, ṣé orí ẹnìkan?
Sọ̀rọ̀ ẹnìkan o.
Lábẹ́ ọ̀run ni. Gbogbo wọn tí wọ́n bá máa dá sọ̀rọ̀ yìí, kí wọ́n máa ronú pé níjọ́ kan o, àá ríra wa, kí là á mọ̀ wí, kí là á sọ níjọ́ kan o, àfẹ́ relé, níbo là á gbà wọbẹ̀? Ọlọ́run má jẹ́ lé ó lé wa o. Báwa ti wà bí bẹ́ẹ̀, èmi personally o, ní 2021 tèmi relé, èmi láyọ̀ jùgbà tí mo ti wà ń bí lọ. Èmi tara mi jẹ́ o, because òpònú èèyàn ní máa fọwọ́ sí júwe ilé bàbá rẹ̀. Mọ̀dákẹ́kẹ́ ń bàbá mi, gbọ̀ngàn nìyá mi, Ògbómọ̀ṣọ́ lọkọ mi. Èmi ò sì ní sọ pé báwo ni Nàìjà ti rí. Bí wọ́n bá pín in lónìí, kálukọ́ máa yé tiẹ̀.
Àwọn oníkálukú pín gàrí ẹ̀ dání ni.
Now, tó bá jẹ́ pé nítorí a fẹ́ pín nǹkan làwọn kan ti wá fúnra wọn ní máàkì tí wọ́n máa lé wọn ká, kí ni èrè wo ló wà ń bẹ̀? Mọ́mọ́ kò sí dájọ́ tí ìta ọ̀rẹ́ bá ní bá wọn sọ̀rọ̀, ọlá nìkan ni òkè ń tà ọ́. Social media tẹ́ ẹ̀ bá ń tajà ń bẹ̀ ni is different from kéèyàn máa búra wọn. Ṣé ara ọjà tí ń tà ń bẹ̀ ṣé èbúra?
Ẹni tó ń ṣe tó ń sọ̀rọ̀ pé kinní kan kinní kan làwọn sìn yẹn, stop typing that, Ọlárẹ̀wájú, or else I will block you. This is Iyalaje courtroom. Wọn no, ẹ má máa comment tí ò dáa. Princess Adépéjú Adé, ẹ má pèèyàn lórúkọ báyẹn. Àwọn orúkọ tó máa wà insultive, ẹ jọ̀ọ́, ẹ má gbé wá sórí page. Ẹ comment dáadáa.
Ẹ jẹ́ ọmọ bú àwa tá à ń sọ̀rọ̀ ṣe bí.
Ẹ̀yin kọ́ ló tiẹ̀ ń bù, ẹ̀yin kọ́ ló ń bú. Wọn sọ àwọn Muslim Nàìjíríà, ẹ má kó Muslim nù, ẹ má kó wọn pọ̀, ẹ má lo collective kìíní, ẹ má bú anybody.
Ọmọ àyà tí ara rẹ̀ náà nu, ọmọ àyà kan náà ni wá.
Mo kan náà, ìyá kan náà ní gbogbo wa, bó ti yẹ pé ẹrú kan ní mo ní gbogbo ẹrú bọ̀.
Ọ̀dà náà nínú àlájà náà, àlájì mo ti jáde, mo sì jẹ́ pásítọ̀ Mrs. Ṣé mo á lè pé bóòní tí mùsùlùmí ti jẹ́? Ìyá mi àlájà, bàbá mi àlájì kí wọ́n tó kú. Èmi ọmọ ọmọ pásítọ̀ Mrs.
Ẹ̀yin sì jẹ́ pásítọ̀ Mrs.
Ṣé mo lè gbúdọ̀ bẹ́ẹ̀ ni? Ṣé má wàá gbúdọ̀ mùsùlùmí bí kan màá ní kó mọ́ kọjá?
Láíláí, kọ́kọ́ náà gbogbo wa.
Àwọn èèyàn yìí, wọn gba àlàáfíà láàyè, Ọlọ́run ó wọnú ayé wọn o.
Ẹ ṣeun gan.
Mo gbàdúrà ẹ ò rí ṣe, ẹ ò ní ṣàṣetì.
Àmín Jésù, àmín.
Ẹ ṣe, ẹ bá wa bẹ́ẹ̀ bá ní nọ́mbà wọn lọ́wọ́, ẹ bá wa bá wọn sọ̀rọ̀ bí ọ̀rẹ́ tẹ́ ẹ gbọ́.
Yes, ẹ ṣeun gan ma. Ta ló tẹ red head síbi ẹ̀kíní mi yẹn? Ẹ ṣeun gan ma.
Dábọ̀.